Body, oh. Kí ni no be, ogini what happen now? I said, see your face in your baby but hello? Yeah? Uh-huh. No. Nah. No, mi ṣeré sẹ́, I'm not going. Alaye, mo lọ club sẹ́, kí ló dé? No, I have a date with my woman today. Ẹ ò ṣe, ẹ òkú obìnrin ò ṣe, ìwọ náà lọ wá kàn fẹ́. Yes, now, kí ló fẹ́ kí n ṣe? Ẹ ṣòro pé mi máa jọ̀wọ́ ni, mi ò lè jọ ẹ, kò possible kí n jọ ẹ. Inú èmi mọ ohun tèmi ń ṣe. Orí ẹ̀ ò pé, Tade. You are very unwell. Ẹ before nǹkan. Yeah. No, tó bá ipò mọ bọ́mọ yìí ṣe jẹ́ sí mi ni ò ní sọ ilé tó sọ lẹ́nu sìn. Yes, now. Ah, ọmọ yìí, ọmọ kan ní life tèmi pọ́n lé jù ni o. Ọmọ tí màá kàn ṣe pé mọ̀mísí mi jẹ́ mọ̀mísí gan ni. You understand? No, she means a lot to me o. Ah, I can't joke with that girl o. Trust me. Ọ̀gá wa, me, I'm not joking o. Me, I'm tripping for this babe bad. Ọmọ, the girl dey do me right now. Oh, kò lè yé ẹ, orí ẹni òní ni ò lè mọ iye ẹni náà ni. Tade, get out right here. I'm not going to the club with you guys. Hell no. Ṣòro pé mo ṣeré, mi máa ṣeré. Ẹ kí ló máa ṣe? No, sọ fún mi kí ló fẹ́ ṣe. Oh, okay. Ẹ wá gbé mi lé àbí ṣèbí tẹ bá ti bá mi lé ni. Èmi ń lọ date lálẹ́ yìí. I'm going for dinner now. Ah, yes, now, yeah. Yeah, I'm taking my woman out, yeah. Yes, we're gonna go out. We're gonna have a fun time. Yes, we are going out. And there's nothing you, Kayode, or what's his name, get any other guy, ǹjẹ́ Túnjí, kò sí nǹkan tẹ́yìn mẹ́ta yẹn lè ṣe ẹ̀ tí ẹ lè ṣe nǹkan kan ni. Yes, now, because you don't know nothing, but I'm gonna tell you something. Every kí wàá ló fẹ́ kí n ṣe? Gbogbo ọ̀rọ̀ ti dàwàdà báyìí. Ah, mo dẹ̀ bẹ́ẹ̀ sọ ní kinní, o dẹ̀ lóògbọ̀ ẹ kí wàá ní kémi wá ṣe. I don't know, you tell me exactly what you want me to do now. No, ìwọ ló ń tẹ, kí ló ń ṣe? Inú máa ń ṣe àwọn ọ̀kadà yìí gan-an ló ń ṣe bí kíní. No, ọ̀kadà kan máa ló cross mi sìn ló ń àwọn máa kú díẹ̀ ń bá hit ẹ o. No, ó ti lọ, ó ti bá tiẹ̀ lọ ń sìn, ó ti bá tiẹ̀ lọ, kò sí wàhálà. Ọ̀gá Tádé, fímílẹ̀, mi lọ. Ó ṣe, yeah. I'll call you, yeah, I'll call you. Màá pè ẹ́. Ẹ wọ́n mọ̀, wo èmi ń lọ, jẹ́ ń lọ bá bèbí mi, yeah. Ọmọ tó gba ìyá ó ṣe. Tádé, get out! I'll talk to you later, fímílẹ̀. Mo ń drive sẹ́, aṣọ fẹ́ kí last man mú mi ní. Ah! All right, get out, get out. Onírànù, ọ̀sán mi down. Owó gbàlá máa lọ club. Máa ṣe bí ẹni tí ò ní kan ṣe. Ẹ má lọ wáyàwó fẹ́. Ẹ lọ wáyàwó fẹ́ kẹ́ ẹ jọ rú àwa. Àwa lóbìnrin ńlẹ̀. Bọ́m̀bọ́m bọ́m̀bọ́m bọ́m̀bọ́m. Ọmọ ìyá gbà lálẹ́ máa fẹ́ kí ìsẹ̀ pa. Máa fẹ́ jẹ ètè yẹn pa ní dinner lálẹ́ yìí o.
Oh.
Ojú. Ó sì dúró. Ó sì fẹ́ wòrán. Ẹsẹ̀ ò ní wò tán.
My baby, my princess, my honey pie, cutie peachery, my heart and flesh, my bone and bone, my everything. I love you.
Go and relax. Mi like bó ṣe máa ń stress ara tí bá wà ní kitchen.
Babe, I'm only trying to help. Okay, ṣe bí ṣe ń help ẹ tẹ́lẹ̀ náà nìyẹn.
I got it this time. Don't worry about it.
We're gonna do this together.
Lọ, má worry. Fọlárin, Go and relax now.
Ibo mo lọ? Okay. Not going anywhere.
Oh, Fọlárin. This stew is gonna burn.
Let it burn. I love jẹun ta.
But you're hungry now.
I'm hungry for you. Yeah. I'm always hungry for you. I love you too. It's not burning.
Fọlárin.
Nǹkan tó ṣe dà sórí iná.
Come on now. Did you hear that? Fọlárin. Okay, give me 5 minutes.
5 minutes.
5 minutes.
Tí bá ka five tó bàbọ̀ tá mo padà bọ̀. Agreed?
Yeah, agreed.
Five. Yeah, down, down.
Okay, I'm almost done.
That's enough.
That's enough?
Yeah. Kí ló dé?
You need enough appetite, Jerry.
That's all you're going to eat?
That's all I'm going to eat.
Ṣé o ń copy mi?
Ah, ṣebí wọn náà ló sọ pé kí n watch weight mi.
Excuse me. Ọmọ àrí kan sọ ṣáà mi. Okay, that's good enough. Thank you, baby. Mushrooms.
I'm really watching my weight.
No, I see.
Trust me.
Sure, pass me the cutlery.
Okay.
Thank you.
Yeah, you're welcome.
This is good. Very good.
Thank you.
Oh, that reminds me.
Okay.
Marupo sọ pé Banji ń bọ̀ lálẹ́ yìí.
He called to change plans.
What?
He said he won't be here until the weekend.
Really? Ah. Ó dẹ̀ sọ fún mi. Tí ìbá bẹ̀rẹ̀ nǹkan.
Má bínú ọkọ mi, ìwọ náà ló kó sí mi lórí.
Oh, serious? That's your way out, abi?
Mm-hmm. I always have my way out, trust me.
Well, that's a good way out. As long as tèmi nìkan mò ń kó sí ẹ lórí, it no matter.
Yeah, right.
Yeah, right. Remember how much I paid for your dowry?
Ah, you always remind me of that.
Yes, I paid a lot of money. Mm-hmm. Tó bá náwó ńlá, á mọ nǹkan tó ń lò náà.
Yeah, I know.
This is very good.
Thank you.
Well, Banji ló miss lálẹ́ ìgbà yẹn.
Ah, òun ló mọ̀, ó ti goof.
My princess, my honey pie, cutie peachy, my heart and flesh, my bone and bone, my everything. I love you, I love you. Yeah. Yes, I love you.
Babe. Ah, mi, Fọlárin.
Kí ló dé?
Mo rọ̀jù ni o. Tó wà kiri lálẹ́.
You're doing good.
Ah, babe.
Kí ló ṣẹlẹ̀?
I'm tired. I swear I'm tired. I'm so tired.
Bánkẹ́.
No, Fọlárin, I'm tired.
Bánkẹ́ ọ̀lẹ ni ẹ́.
I'm telling you, mo ti mú mọ́ra látara. I just don't want it to complain.
We only have a few kilometers to go.
I can't do that anymore. I'm serious. I swear to you, mo ti rẹ̀ mí.
A ti délé tán now.
Do you think it's easy to lose weight just in one day?
No, you will do it.
Babe, please. Don't let me collapse. Ó ti rẹ̀ mí o.
A ti délé tán now.
I'm tired.
Ah, wọlé.
I swear.
Yeah, come.
I'm tired.
Jẹ́ ká máa lọlé, jẹ́ ká máa lọlé.
Okay, can we just take a walk?
Take a walk.
Thank you.
All right, come on.
My legs are failing me already.
Ṣé kí n gbé ẹ ni?
Gbé mi, I don't
Iṣẹ́ ìjọ ọ̀lẹ.
Oh, your walk is too fast for me.
My walk is too fast now.
That is my vow to stay with you. Then I carry Jarawa. Yes, I love you, my darling.
That wasn't bad.
Really, Folarin, okay? I observed that Tabajomi, I'm Mandayata.
Yeah.
I'm telling you the truth. I'm serious.
Baggy, can you do shit without your husband? Can you do jack without me?
Yeah, right. I agree. I accept. I admit. No, I can't do anything without you. Do you know that sometimes I even lose concentration?
Oh, a woman that will concentrate. Èkó lálábàákú ẹ̀wẹ̀ mi àti. Lest I forget, Banji pè.
Ẹ kí ló sọ?
Ọlọ́run ti ń bọ̀.
Ah, wọ́n máa dáka tètè wá nǹkan tó máa sọ nìyẹn.
Ṣé lè tó yẹn? Tí bá ti dé àbí màá ṣe ń jẹ fún mi. Who is it? Tanya.
Ẹ̀wọ̀n onílé ìdá.
Ah, Diba.
Bàbá o.
Diba.
Ẹ̀gbọ́n.
Diba. Alpha.
Ibo lẹ ń bọ́ ọmọ yìí lọ? Ẹ ń ba ọmọdé yìí jẹ́ kẹ̀.
Ìyàwó mi ni, kí ni mo fẹ́ ṣe?
Bánkẹ́.
Tí ìbá tọ́jú ẹ̀ ṣe ní òun á dùn.
Ẹ ti ẹ ṣe gan. Eléyìí kankan náà ń pè lóhùn owó yẹn hàn lára ọmọdé yìí.
That's my girl.
Wow.
Ẹ wò, ẹ jẹ́ kí n sáré lọ arrange nǹkan tí a máa jẹ.
Aláyé ṣe kó dùn.
Ṣé o ti gbàgbé cook lọ́rẹ́?
Mo máa wọ́n ẹ̀
Sit down, sit down.
All right.
Diba.
Bàbá.
Ọkọ ìyàwó. Baby. Banke. Your phone is ringing.
Who is it?
Your boyfriend.
Oh.
Sorry, sorry, sorry.
Oh. Hey, boyfriend. I'm good. Mo wà, mo wà. Oh no, I'll be back. Yeah. Kí n gbé fún ni. Okay.
It's the bunch. Alpha. Àlàáfíà náà la wà. O ṣé, bro, o ṣé. Hold on fún. All right.
Alpha gist me. Irọ́ ni, níjọ́ wo? Bí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pè mí.
Bánkẹ́. Ọmọ yìí yàtọ̀ gan. I'm telling you.
Yeah, I see that.
Will this be fine for you? Alright, cool. Oh, man. Ah, man, I just say thank God.
I see you're really in love with this lady. Because me and Rico sọ̀rọ̀ obìnrin báyìí.
Hey, ṣòro tó bá jórí ọwọ́ yẹn ló ń sọ. She's been doing so amazingly well. Àlórí gbígbà tó lọ́nkàn fẹ́ compensate mi ní sẹ́.
For real?
I'm telling you, bí kò ti rí gbogbo ìyà tí mo ti jẹ lọ́wọ́ àwọn ọmọ burúkú tó wá pò kì í. Jẹ́ fún lélẹ́yìí o. Kó fi ṣe kí ni, kó fi ṣọrun àdìjà.
Honestly, I've always liked her from the very first time I met her.
I'm telling you. I'm not even gonna lie to you. I swear she's doing amazingly well.
She's as pretty as I am.
I'm telling you. Hey, come in. Door is not locked.
Hello.
Top of the angel.
Hi, baby.
Sweetie. Hey. Oh yeah. Yeah. Yeah, jókòó.
My darling, beautiful lady. You're always looking ravishing as ever.
Thank you, thank you, thank you very much. I love your outfit.
Thank you. Thank you.
Ẹ kú jọ́ mẹ́ta.
Àwa nìyẹn o.
Báwo ni ọkọ yín kọ́?
Ẹ wo, ó wà nílé. Ó ní wàá kí yín. Ọkọ ẹ̀ ò fẹ́ mi ló ń jẹun.
Bánkẹ́, ṣó ló fẹ́ jẹun ni?
Olóyún kì í ṣe máa mú mi mo lè ṣe báyìí.
Bánkẹ́.
Ìyá ọkọ mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú. Ẹ ṣàmọ̀ ipò ọkùnrin ni. Kò dẹ̀ really mọ much nípa nǹkan tó ń ṣẹlẹ̀ nínú kitchen.
Kí ló dé ẹ wá àṣẹ fẹ́ máa bú mi ní báyìí?
Ó ti mọ lára èmi ni máa ń ṣe oúnjẹ fún every time tẹ́lẹ̀. Ọlọ́run ti wá mọ mi ti lọ ilé ọkọ báyìí.
Ẹ wo ìsìn tí mo ti dé ń sìn, máa wọnú kitchen máa lọ dáná fún yín. Ṣé rice wà òkè pẹ̀lú yín?
Ó wà òkè pẹ̀lẹ́ ẹ̀fọ́ tó wù sí time kan báyìí tí mo wá lẹ́yìn yẹn mo fẹ́.
Bánkẹ́, ìjọba ń bá ṣe rice. Yeah. Say, oh, don't, I'll put this bag inside for you. All right. Sexy.
Kẹ̀gùn tètè tètè má waste time, tètè fún kà sí lọ́wọ́ kò sí kókó.
Jẹ́ ń bá gbé báàgì lè wọlé ká lè mọ bó ṣe máa jẹ́.
Kẹ́ lè mọ bó ṣe ń
Ó ti yẹ.
Ọlọ́pàá yìí ti wá yà kan ọmọ mi lọ́wọ́ báyìí.
Yes, I love you, my darling.
Fọlárin. Fọlárin, I'm Fún mi lè, fún mi lè.
Fi ẹ́ lẹ̀ báwo?
I'm tired. Ó ti rẹ̀ mí.
Ọ̀lẹ ni ẹ́.
I'm tired.
Yeah, come and rest on my chest. Ọ̀lẹ òṣì.
Honey.
Yeah?
You know what I'm thinking?
What is it?
I think we should pray before we do anything tonight.
We should pray before we make love.
Yeah.
Kí lọ́lọ́run láti ṣe pẹ̀lú yẹn?
Ọlọ́run náà ló máa ń consent gbogbo nǹkan náà.
Okay, oh, yeah, in Israel.
Wọ́n ló mọ̀. Ọkọ yá in Israel.
Sorry. Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Heavenly Father, we're going to bed tonight. We ask that your presence goes with us in Jesus' name. And anything tá bá máa ṣe, we pray that kí Ọlọ́run.
Amen. Amen.
We're still praying now.
Amen. Bíbí Ọlọ́run ti gbàdúrà.
We pray that your presence.
Amen. Amen. God has answered the prayer, I beg.
Sorry. Calm down now. Don't you just want to calm down now?
But you're my wife. Come here.
Okay.
Madam, Madam, I love your daughter, so oh yeah, play.
What?
Yeah, play.
Máa fi hàn ẹ́ lénìí pé I'm a very good player.
Kí ló ń fi hàn mí? Ogi mú ẹ̀bí nǹkan tí mo like, ó yá jẹ. Aha, ó ṣe wá kó bára ẹ̀ sí. Chess leléyìí, eléyìí ò ṣe ayé ọlọ́pọ́n jàǹgbá jìgì. Ó yá play.
You are not serious.
Play. Ó yá play. Ìwọ, ìrànà mi ń bì lónìí. Má lo jóró fún ẹ ní kò sí tó máa ṣe. Ẹ ṣe yìí. Ìwọ ò lè nà mí bí o máa ṣòjóró ni o. Ẹ wá wá àti bọ́ ló ti bẹ́ wá wá dá padà. Dá padà.
Kò ń ṣòwò bàbá Ìjẹ̀bú.
Ìwọ àti ta ni, ìwọ àti ta ni eléyìí láti ìwọ kẹ̀. Ìwọ mo mú ẹ, ìwọ irọ́ ni. Wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́mísí wọn kì í ṣe bẹ́ẹ̀. Bí mo tún ṣe mú bíṣọ̀bù ẹ lọ nìyẹn o. Ó yá padà sí cathedral.
Ọmọ nǹkan, mo ní nǹkan míì tí èmi máa fi nà ẹ́ pa.
Princess, my honey pie, cutie peachy, my heart and flesh, my bone and bone, my everything. I love you, I love you. Yeah. Yes, I love you, my darling.
Sorry.
Honey, sit and have your breakfast.
Okay, mommy. Okay.
Take it easy now.
Babe, I'm running late.
I know. Ṣé o máa pè wá èmi àti Banji when you're on your way to the eatery?
Sure, I'll call you guys. It's not a problem. Babe, I have to go, huh? I'll take this with me.
Okay.
All right, I love you. All right.
Have a good day.
All right.
Fọlárin.
Àwọn ní commander in chief ẹ máa dé wá.
Here's some here.
Now. Wọ́n ń gbìyànjú ṣá.
Serious.
Wọ́n mi ṣe nǹkan tó wù mí náà.
Ìyẹn ọmọ yẹn wá ń kọ́ sílẹ̀ pẹ̀lú ẹ̀ǹgbà yẹn.
N ti bá sọ̀rọ̀ járe, mi mọ bó ṣe ń ṣe, ó kàn ń ṣe bó ṣe wù mí náà nìyẹn.
She'll be fine.
You already know. Wọ́n bó yẹn lọ sọ́yà. Ṣọ́ọ̀lù ìbò tó fi dé ní ìsìn.
Ọmọ Yorùbá ni.
Àní mo ṣe wo fíìmù kan. Àwọn ará South ló ṣe. Ó ní ọ̀kan tó ju ẹ báyìí tó wà báyìí, wọ́n ní pè ní Mrs. Victoria. Mo bá rí mo kàn rẹ́rìn, mo ní à ẹni máa jọ Báńkẹ́kẹ́ ó ga.
Bánjí.
Ìgbà wo lẹ̀gbọ́n máa dé náà?
Hello.
Ẹ̀gbọ́n o.
It's the band.
Ẹ̀gbọ́n o.
Boyfriend ìyàwó mi.
Yeah.
Hey, baby.
Hello.
Ah, so
Jẹ́ kí n arrange nǹkan fún ẹ.
Mo ṣe bèrè yín sìn ẹ̀jẹ̀ bí ẹ tó wá ń show off
Ivan. What's up now? How Looking fresh, looking fresh.
Mo wà dé ọ̀rọ̀ àjà. Yeah, as usual. Mo ní kí n take up after you, no?
No, mo fẹ́ bí ẹ̀kọ́ fọ̀nà wá
Ẹ̀yin lẹ́ lọ́nà already.
Eh.
Ah, ṣé wọ́n sọ fún yín?
Okay now.
Ẹ̀yin gangan lẹ́ lọ́nà.
How is business?
Not bad, not bad at all. This shirt is good, looks good.
Hey, I was just about to say I like your shirt. Okay, come here. Thank you, darling.
Lábànkẹ́ o.
What's more to my already?
Yes, no.
That's my girl.
Yes. Yeah.
Thank you.
Oh, okay. Ṣé same place yẹn tó ti get it? Mm. Okay, cool. That makes sense. Oúnjẹ yóò bad o.
Oh, yeah?
Yeah, check it out.
I'm about to say it now.
Yeah.
Shirt and nice, man.
Yeah, same here. Yours is sparkling too.
I'm trying to be like you.
Àbá Ẹ̀yin ló lówó.
You better stay young.
Baba Fools. Yeah.
This is good.
You like it?
Not bad though.
But kò tó ń jẹ́ oúnjẹ ìyàwó mi.
You always say that every time we go out.
So we're just managing this one.
Mo wà lórí ìjókòó, kí ló ń ṣẹlẹ̀? Kò dá báyìí.
It's good to see you, man.
Yeah, same here, bro.
Mo ti miss ẹ bàjẹ́.
Ṣé mi?
Baby mi, sórí tí bá ti wà pẹ̀lú ẹ, inú mi kàn máa ń dùn ni. Èmi kùn tí àgé mọ reason, mo jákòó máa rí pé inú mi máa ń dùn ṣáá.
Ah, èèyàn ò ní rí mi náà kínú ẹ̀ máa dùn.
Mọ́tọ́lá.
Bẹ́ẹ̀ni.
Hey.
Ah.
What? Tola, what is going on here? Kí ló ń ṣẹlẹ̀ níbí?
What time? Mr. Man, in the first place, why would you come into my house without calling me?
Tolani, that's by the way. Okay? Who is this guy?
Oh, this guy. Okay. Má bínú pé mi tí ì ṣe introduction fún ẹ. You see this guy that you're seeing here is my ọkọ. Ọkọ mi, olówó orí mi, Àkànní, ẹni bí ọkọ mi, ìfẹ́ ayé mi.
Oh my God.
Ọmọ kan ṣoṣo bíi 1 million. Ọkùnrin kan ṣoṣo bíi igba ọkùnrin. Ọkùnrin ẹyọ kan ṣoṣo tó mọ ìkẹ́ obìnrin.
Tolani.
Bẹ́ẹ̀ ni, ọkùnrin ẹyọ kan ṣoṣo tó mojú bẹ́ẹ̀. Ọkùnrin kan ṣoṣo tó mọ̀nà bẹ́ẹ̀.
Oh my God.
Ọkùnrin kan ṣoṣo tó mọ ẹnu bẹ́ẹ̀. Ọkùnrin kan ṣoṣo.
Tolani, keep quiet!
Jẹ́ kí n sọ tẹnu mi tán.
Kí ni gbogbo eléyìí náà?
Jẹ́ kí n sọ ti tẹnu mi tán. Ọkùnrin kan ṣoṣo tí àdá ẹ̀ sharp tó mojú bẹ́ẹ̀ ṣá dáadáa.
Oh my God.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kò ń ṣe aládàá kíkú bíi tiẹ̀. Ṣọ́rọ́ ẹni tó ń wò yìí, ọkọ mi nìyẹn. No one but him, Ọlámilékan. My baby. O rántí ex-boyfriend mi tí mo sọ̀rọ̀ ẹ̀?
Mọ́tọ́lá.
Okay.
Yeah, this is
Good Lord.
Tó sọ pé bẹ́ẹ̀ sí ní ṣàgídí tó ṣàfẹ́fẹ́ tipátipá.
I don't know.
Bọ́ẹ̀ máa ń ṣe nìyẹn.
I don't know.
Bọ́ẹ̀ máa ń ṣe nìyẹn.
Mọ́tọ́lá, tell me this is not true.
Ó farabalẹ̀, ìyẹn tí bẹ́ẹ̀ sọ̀rọ̀ ń sìn, èwo tún ni kó tún sọ wẹ́ pé kò ń ṣòótọ́? Ṣebí etí ò ṣáà di ká tẹ̀ sọ pé orí ẹ̀ ò pé ẹ́ ìyẹn ní ọkọ òun ló jókòó tó òun oní kó máa sọ fún ẹ pé ṣé kì í.
Mọ́tọ́lá, what is going on here?
Stop shouting at me!
Abẹ́ ìfúnfún ní ìjà gbèrè ni.
Mo rò pé fẹ́.
Ṣe wọ́n lọ? Kí ni mo ṣe ìwọ lọ? Tọ́lání tí mo tún fi gbogbo ara lé. Tọ́lání tí mo tún gbé gbogbo ara lé. Obìnrin. Lord, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi. What have I done? What have I done? Yeah. Kò ń ṣe kíní, kò ń ṣe kejì, kò ń ṣe kẹta. Kí ni gbogbo eléyìí, ìwọ Ọlọ́run? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ṣé mi ò lórí obìnrin ni? Kí ni gbogbo eléyìí? Ah. Hello, Bánkẹ́. Bánkẹ́, ó tún ti ṣẹlẹ̀, ó tún ti ṣẹlẹ̀. Tọ́lání ti fuck up. Tọ́lání ti fuck up. Mo tún ká ọkùnrin mọ́ lọ́dọ̀.
Are you serious?
Mo ká ọkùnrin mọ́ lọ́dọ̀. Bánkẹ́, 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 Bánkẹ́.
Ṣé pé Tọ́lání lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Kò sí tí mi ò fi tẹ́ lọ́rùn, kò sí nǹkan tí mi ò ṣe fún, gbogbo nǹkan ni mo fi tẹ́ lọ́rùn náà, gbogbo nǹkan ni mo fún un. Bánkẹ́, kí ló dé tó ń ṣe mí báyìí? Kí ló dé tóbìnrin ń ṣe mí báyìí náà? Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló dé?
Wọ́n máa kà ó ní ọ̀rọ̀ àwọn obìnrin, àfi k'Ọlọ́run ṣàánú wa.
Kí ló dé? I don't even know what to do right now. I don't know what to do. No, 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 kò yẹ, kò yẹ. A ní mo lọ bẹ̀ níṣẹ́.
Oh, listen to me, Banji. You need to calm yourself down. I'll make sure I see you first thing tomorrow morning.
All right, but ah!
Kí ló ṣẹlẹ̀? Ṣé Banji ń báyọ̀ jà ni?
Girlfriend they introduced another guy sí.
I don't understand.
His girlfriend broke up with him and then introduced another guy to him.
Yeah, but I thought they were happy.
I thought they were too. Bí mo dẹ̀ ṣe ń gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ yẹn, he can do anything to himself. I know him very well.
Oh, that's sad. And well, if that's the case, why don't you go to his house in the morning?
Yeah, Yeah, I will.
Kó lè bá sọ̀rọ̀, kó calm down. Look about man doing. Makes me remember the breakup I had before I met you.
You did?
Yeah.
Some people did that to you too.
It's life, it happens. Safety for the best, right? What's soon?
Banji. Pẹ̀lẹ́. Ní sùúrù, Banji, ó ti tó. Má fẹ́ kún ṣe ra ẹ léṣe o. Àwọn Yorùbá ló máa ń sọ pé tóbìnrin bá kọ́ ni obìnrin là ń fẹ́ o. Wọ́n dẹ̀ ní tọkùnrin kan bá ti torí obìnrin kú, ẹgbẹgbẹ̀rún obìnrin á kọjá lórí sàárè ẹ̀. Jọ.
Kí ni mo ṣe? Kí ni mo ṣe fáwọn ọmọ yẹn? Kí ni mo ṣe fún?
Ó ti tó, it's okay, it's enough, it's enough. Ó ti tó, I know how you feel. Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó now.
Kí ni mo ṣe? Kí ni mo ṣe?
Ó ti tó, ó ti tó.
Banke, I'm trying.
I know.
I'm trying so hard. I just can't, I can't put it together.
Ó ti tó, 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 ó ti tó. It's enough. It's okay, it's okay, it's okay, it's okay. Banji, Banji, má ṣe báyìí, ó ti tó.
What else? What else can I do?
Má sọ nǹkan kan mọ́.
What else can I do?
It's okay, it's okay, it's okay. It's okay, it's okay, it's okay. It's enough.
Thanks for coming.
It's okay, it's okay. It's okay. Please, it's okay. Shh, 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 shh. Banji.
Yeah.
Why did you agree for this to happen between us?
I'm sorry, Banke. We were caught up in the moment. I didn't mean for this to happen.
You just made me lose a relationship. A very, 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 very good relationship of 12 years. I just lost my best friend.
Banke, ó dẹ̀ máa sọ̀rọ̀ báyìí náà. Ah, Momo.
Yes.
It was just... Banke, I'm sorry. I am really sorry. Mo pé mi ò ṣe irú ẹ̀ rí láti bàtà ti kéré.
What do I tell my husband? How do I face?
You don't have to tell him anything. Ó ń ṣọmọdé now.
Banji.
I'm sorry. Listen, I am deeply sorry about this, and I know it's a mistake. And Banke, I hope you know we are matured enough to handle this. And I hope you'll be able to keep this safe.
I don't know. I don't know how to do this because I love my husband.
Banke, you have to do it. You don't have to tell him anything.
I don't keep secrets from my husband. I love my husband, Banji.
Ṣé wàá fẹ́ lọ máa sọ̀rọ̀ ni? Kí ló fẹ́ sọ fún?
I don't know.
Kí ló fẹ́ ló ṣẹlẹ̀? Bánkẹ́, má dán wò. Ṣé mo bó ṣe máa feel? Ṣé mo bó ṣe máa rí? I'm not going to advise you to do that.
Okay, you don't want. Then why did you consent for this to happen?
Can we just let this slide? Can we let it just...
I can't let this pass. I don't know how to face my husband.
Olabanke, you will have to do this. If not for any reason, at least for this friendship's sake.
What friendship do we have anymore? Do we have any more friendship?
Banke, you are still my friend.
I am not your friend. If I was your friend, you won't allow for this to happen. You won't agree to it.
Yeah, I understand, but you don't have to tell him anything.
I will never leave my husband for this kind of relationship.
I am not saying you should leave your husband. I'm not even going to be an advocate to that.
And so what am I to you? Just a fling? I just...
Banke, you're my friend. You're still my friend, and you will remain my friend.
What kind of friendship is this?
Banke, Banke, don't let us go this route.
You know what?
okay?
This is fine. It's okay. It's just fine.
It's fine. I won't take my leave now. I want to go.
Banke, Banke, you don't have to go this way. Banke, Banke, you don't have to go this way.
I want to go, please.
Banke. Banke. Kò ṣe Banji ló pè ẹ́ tó ń sìn?
Yes, mommy.
So kí ló tó wá lọ answer call later? Is everything okay?
Yeah, sure. Everything's fine.
Banke. Banke.
Yeah.
Are you alright?
I'm not just in the mood.
You're not in the mood. Ló wá ń gbọ̀n báyìí. This is not you.
I'm not feeling too well.
Alright. Má lè sọ yẹn fún mi. You need to go to the clinic in the morning.
Yes, I will.
Huh? Shall I get you anything?
I'm fine. I'm fine.
You're gonna be okay? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí marriage mi báyìí? Bánkẹ́ ti change, especially lórí bed, tó dẹ̀ mọ̀ pé à ń wá ọmọ. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀, ìwọ Ọlọ́run ọba? Àbí kí ni mo fẹ́ ṣe báyìí? This woman has been acting strange.
Honey, má bínú.
Don't worry, dear guy. Are you set?
Yeah, sure.
Bánkẹ́, kí ló ń ṣẹlẹ̀? Mo fẹ́ make love pẹ̀lú ẹ̀, òun ṣagídí pẹ̀lú mi. Àtúnṣe tó ń sìn òun ké. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Bánkẹ́, ṣé mo ṣẹ̀ ni? Sọ fún mi.
Please forgive me. I'm sorry. I didn't mean to do
Bánkẹ́, ò ṣẹ̀ mí now. What are you talking about?
Fọlárin, mo ṣe. And I didn't mean to do it. It was a mistake.
What? Baby, come on now. Don't do this to me. Kí ló ń sọ?
Do you remember that night that Banji called me over his breakup?
Yeah, I do. Tí mo ní kò tètè lọ bá ń lé.
Ìgbà tí mo délé.
So, ìwọ àti Banji ń fẹ́ra yín látọjọ́ yìí tí mo rí pọ̀ rẹ̀ lásán lẹ́ ń ṣe.
It was just that one time. And it's the greatest mistake of my life. I regret it so much. I regret it so badly.
Tó bá dánwò, tí bá kọlu ẹ̀ wà láì wá rò bí ipá gba ìpolówó kọlu ẹ̀.
Oh, honey, you're dressed.
No, I'm actually about to take my bath.
Breakfast is ready. Oh, okay. You don't like the bread and tea? Should I make you cereal? How about pap and moi moi? Akara. Ìwọ lọ, ó dé ṣàánú mi. Kí ló dé tí mo sọ fọ́kọ mi? Kí ni mo sọ fún? Tí n bá dé tún sọ náà kò dá o. Mo dáràn. Mo ti dáràn báyìí, mo ti dáràn báyìí, wọ́n lọ́hùn. Ọlọ́run ṣàánú mi. I don't want my marriage to break. God, please save this marriage, God. God, please. I'm sorry. I know I misbehaved. Ọlọ́run dáríjì mi, ẹ̀ṣẹ̀ ni. Ọlọ́run, ẹ̀ṣẹ̀ ni mo mọ̀. Dáríjì mi. Fọlárin. Fọlá.
Kí ló ṣẹlẹ̀?
Nǹkan pé bí maybe you should come to the room upstairs.
No, look, I'm fine right here, okay? Just let me be. So what?
You can't be okay on the couch now. You and I know sleeping on the couch will only hurt your neck. Please come sleep in the room.
Mrs. Olabanke Ola Daniels, the neck in question is my neck, okay?
And then the couch I bought with my money so I can sleep wherever I want to. But what? Eh? I said I'm fine. What else do you want to hear from me? Bánkẹ́, fi mí lẹ̀ o. Dẹ̀ ó ṣe aṣẹ́wó rádaràda.
Ever since that day, I've not had a rest of mind in my house. Bí mo ṣe ti sọ fọ́kọ mi báyìí, he began to misbehave. I regret it. I'm telling you.
Báńkẹ́, ó jẹ̀bi tó sọ fún mi. Èmi ni mo ṣe jẹ̀bi ọ̀rọ̀ yìí. Kò dẹ̀ sí nǹkan míì tí mo máa ń ṣe ju kí n sọ pé kó má bínú lọ. Ó ní bínú sí mi. Ẹ ò tiẹ̀ dúpẹ́ tí ò tiẹ̀ tí ì bẹ̀rẹ̀ sí nà ẹ́.
Ah, mo guess pé sùúrù tí mo ní náà ni Ọlọ́run ṣe tí jẹ́ kí ìyẹn ṣẹlẹ̀ láàrin wa. But Folarin is not even someone like that. He doesn't beat women.
Thank God, because kò sẹ́ni tí irú ẹ̀ máa ṣe o. Kò sẹ́ni bọ̀dì. Ó máa ti nà ẹ́ pa. Á ti nà ẹ́ gan. I'm telling you.
Tí ẹ ń rò kíní kan.
Kíni?
Mo ń rò pé bóyá kó wá yọjú sí Folarin and explain to him what happened between us was a mistake.
Ah, Bánkẹ́, you sure will my work?
It should work because I've been going through hell in that house. Ó ti sú mi. Bí a tí wọ́n bá tún bá sọ̀rọ̀ with a little bit of persuasion, bóyá ó máa gbọ́.
This is a very critical case, you understand? And it's quite sensitive as well. I'm telling you. But tó bá sọ pé tó bá ló máa work, then I'll come on Saturday. Màá wá bá sọ̀rọ̀.
Saturday jìnnà.
Saturday ọ̀túnla ni now. Mo máa wá, ṣùgbọ́n.
Okay. Èmi kàn wò kí bí ọba lọ rí lọ́fíìsì wọn tó bá sọ pé.
I'll go on Saturday. Okay?
Okay.
I will.
Okay.
Sorry.
Jẹ́ kí n tètè máa lọ. Jẹ́ máa lọ. Kí n lè lọ ṣoúnjẹ fún un. I pray he eats when he comes back.
Are you sure you want to go?
Jẹ́ kí n máa lọ.
All right. You can see. Kéèsì mi ni.
Oh, Rọ́ọ̀sì.
Báwo ni?
Ẹlẹ́gbọ̀n.
Ṣé ẹ̀gbọ́n Fọlárin wà lé?
Owó tí o mọ Monday. Ẹ kí lẹ sọ?
Ẹ̀gbọ́n ṣé wà lé?
No, wọ́n wà nílé, wọ́n wà nílé.
Oh, okay. Bàbá.
Kí ni ọmọkùnrin wà nílé mi?
Mo ní kí wọ́n ṣàlàyé.
Ẹ ò fẹ́ káyọ̀ mọ́ nílé.
Irọ́ ọ̀rọ̀ yìí ò rí bẹ́ẹ̀, mo ní kí wọ́n ṣàlàyé.
Báwo ló rí? Tó bá tún pè mí ní ẹ̀gbọ́n, wàláì ikú àdí òyà kan ní tí bá dijú mi tí bá bá ẹ ń bí.
Ẹ jẹ́ kí n ṣàlàyé.
Jẹ́ kí n bá ẹ ń bẹ̀. Fún mi kí ni ọwọ́ ẹ̀? Oyin kó sí kò ní ẹni. Get out of my kó sí ẹ̀kọ́ kó sí get out of my house. Olórí burúkú wá mi.
Yes, sir.
Tó bá bí ẹ̀dá, kí ló wí?
Wọ́n bá bí mi dá, sir.
Jẹ́ kí n rí ẹsẹ̀ inú ilé ìmọ̀.
Okay, sir.
Ẹ̀yin nuisance, olórí burúkú. Láìpẹ́jọ́ ń ṣí èrè.
Tó bá bí ìrẹ̀kẹ́ tún wá, tí ìbá súnmọ́ ẹ̀rù yìí kí n kú.
Ìlẹ̀kẹ̀ mọ́jọ́ sílé, ìlẹ̀kẹ̀ mọ́jọ́ sóde. Ibi kan ṣá ni ìlẹ̀kẹ̀ yìí máa já sí. Kò nẹ́nu pa sùúrù. If only we could love enough,
Báwo?
No.
Mi ò jókòó.
then we would forgive
Kí ló fẹ́ mu?
I'm fine. Kí ló ló fẹ́ rí mi fún?
Okay. Listen, see, okay, fine. I understand something happened, okay? I'm sorry. At least I'm man enough to tell you that I'm sorry about it. And I can't deny that you're going through a lot right now. And all thanks to me, right? And I'm not hesitating to say I'm sorry one more time. But ó lọ́rọ̀ kan tó ń jẹ mí lọ́kàn, Bánkẹ́. Ó ní nǹkan tí mo fẹ́ bá ẹ sọ. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ti ń bother mi látìgbà tí àṣìṣe tó ṣẹlẹ̀ láàrin mi àti ẹ ti ṣẹlẹ̀.
Go ahead. I'm all ears.
I don't know how you'd see this, but mo fẹ́ kó yé pé right from when we were young, when we were really small, I've always had this type of feelings towards you. Bánkẹ́,
Wow.
mo nífẹ̀ẹ́. Tó bá dẹ̀ lè gbà mí láyè kémi àti ẹ fẹ́ra, mo promise ẹ pé mo máa correct gbogbo àṣìṣe pátápátá tí mo ti ṣe.
You must be very sick. Do you even know the meaning of what you're saying?
Bánkẹ́.
Look here. In case you do not know, or you refuse to accept it, I love my husband very much. And I will not leave him for someone like you.
Wow.
Banji, we are over as friends. We're over as family. We're over as far as knowing each other. Thank you very much and have a very good day. Don't you ever come for a thing like this again. Do you understand?
Bánkẹ́.
Do I make myself clear? Excuse me.
Bánkẹ́. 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 Wow. Ah, ṣé mo tún wá ṣì sọ ní báyìí tó lọ?
Fọlárin. Fọlárin, ní sùúrù náà.
Kí ló dé náà? Kí ni nǹkan tí mo rà lọ́wọ́ ẹ̀? Jóná, ṣé mo kọ́là lójú ẹ̀ ni? Àbí mo jọ́ dẹ̀?
Ọlọ́run ní ṣọkọ mi lọ́dẹ.
No, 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 that's too late for that. Because I've been a big fool, Banke. Tí bá kí n ṣe ọ̀dẹ̀ ni, ṣé ọkùnrin àwa àfúyàwó lójú ẹ̀mí mi?
Please.
Now I believe fools do fall in love.
Fọlárin, òde jọ̀ọ́, ní sùúrù now. Try and understand, please. Please.
What did you say? Did you use the word understand for me? Láyé láyé ẹ̀. Láyé ẹ̀ ni mo wí. Don't ever use that word for me again. Àmọ́ ń jáde lọ báyìí sìn. Gbé oyún ọmọ àlè tó wà nínú ẹ̀ pẹ̀lú fún bàbá tó ní. Àìjẹ́ bẹ́ẹ̀, wàláì máa ṣe Ọlọ́run ọba lára ẹ̀. You bloody adulteress, that's what you are.
Fọlárin, Fọlárin, Fọlárin. Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo ti dáràn.
Ah, so ọ̀rẹ́, wàhálà, right thing ló ti ṣe yẹn o, right thing ló ti ṣe yẹn, man, because I can't.
I can't imagine. Wẹ́rẹ́ lè síta ìlú tẹ. In fact, o tiẹ̀ try. Because tó bá yẹ pé mi ni, bóyá ń sọ fún mi lójú ẹsẹ̀ yẹn ni màá ti fipá lé jáde sínú ilé mi. What's that? That's crazy. What's that for? Ah, man, o try o, really. What?
Gbogbo náà ti ẹ̀rọ owó. Nítorí kí mi ò kí ń sọ̀rọ̀. Kóbìnrin jáde kó wá gbé oyún ọmọ àlè wá bá mi nílé.
I don't understand.
Láyìn ṣe kí mo kọlà.
Ṣé tẹ̀ rọ́rọ̀ Bánkẹ́ yẹn, ẹni agbójókùn lé òjò ẹni àgbà ni. In fact, it's so crazy. It's so crazy.
Ṣáà mo bẹ́ẹ̀ dúpẹ́ tí ẹ̀ Ọlọ́run jẹ́ kó rí tèmi.
Ah, àmì o, àmì o, àmì o, àmì o, because so kí ló ń ṣẹlẹ̀ gangan? Ah, how far pẹ̀lú iṣẹ́ yẹn?
Well, ṣé ti contract àwọn boys yẹn?
How far pẹ̀lú Yeah. When are they making the first payment?
Well, I still haven't heard anything o. Mi tiẹ̀ kò tiẹ̀ yé mi àtijọ́ tí wo ti báńkì ti ṣẹlẹ̀ mi get ara mi mẹ́.
Má worry, má worry. Ọlọ́run á ṣe ètò rẹ̀. Ọlọ́run á ṣe ètò rẹ̀.
But I've told my PA to call them and then see whatever the updates are.
Okay then. Okay then. Okay then. Okay, that's great. That's great.
Ṣùgbọ́n jáde lálẹ́ yìí náà kò máa já mi lẹ́nu lé.
Well, I'll let you know. I'll let you know because fẹ́ sáré dé Àjà. So from there, I'll get back to the mainland and I'll call you to let you know my movements. But mostly, if I jáde lálẹ́. Ah,
I need it, man. I need to unwind, man.
You need to cool off, man. Really.
The stress is pọ̀jù fún mi.
No, it's crazy. It's crazy. It's crazy.
Ṣé ká yí bá mi gbọ́ relé? Òun ló mọ gbogbo ọ̀rẹ́ wa tó máa gbọ́ gbélé ṣé ẹ̀rìn kan ló máa fi mí rìn?
In fact, ó yà mí lẹ́nu. Ọ̀rọ̀ Bánkẹ́ yà mí lẹ́nu gan-an. Ọ̀rọ̀ Bánkẹ́ yà mí lẹ́nu gan-an.
Love is beautiful. I can see it each time I look at you. I am here. And I think life is wonderful. Oh, mule ayé mi. Oh, Miami do. Oh, Miami. But I kì í ṣe áńgẹ́lì. So sometimes we make mistakes. But then mistakes means we are trying. Ṣùgbọ́n tá a bá wọnú ọkàn wa o, sometimes we can even relate the reasons for our mistakes. Sometimes it's all about what their heart feels. Now we cannot even hold back. Èrò ọkàn could lead us astray.
Ọ̀pọ̀ omidan ló ń bẹ níta, èmi ti rólólùfẹ́. My baby, stand with me, stand by my side. I will love you from now to the end. Oh, even though I make mistakes, mistakes that are irreparable, it still stands between us. Let it end between us, my baby.
My baby.
'Cause I wanna love you from now to the end. That is my vow. My vow to stay with you. Then I'll dáríjì ara wa. Yes, I love you, my darling.
Ah, okay. I dare you to get up and catwalk around here for me.
Folarin, you don't want to do that.
Why?
My dress is short.
And you're my wife. I can do as I wish. Get up and do it, Joe. See, now I just showed the world how beautiful my wife is and how much of a blessed man I am. So your turn.
Truth or dare?
True.
Okay. Tell me how much do you love me?
One is easy now. Okay. Give me your hands. Fẹ́mi, èkùrọ́ lalábàákú ẹ̀wà mi. Mo fẹ́ kó mọ̀ pé láti àsìkò yìí lọ, Kò sí nǹkan tó lè ṣe fún mi láyé tí màá fi ẹ́ sílẹ̀. That's how much I love you.
Are you for real?
Yes. I love you, baby.
Babe, thank you so much for your love, your support, your friendship. Thank you for being there for me. Thank you for being my husband, my brother, my father, my best friend. I love you so much.
I love you too. Yeah, let's cheer. Let's cheers to it.
Hello, Banji. Kí ló dé tó ya létí lápá báyìí náà? I've told you never to bother me over this matter again. It will never work. Banji, kò sí nǹkan kan tó lè pa èmi àti ẹ̀ pọ̀. I love my husband and I still stand on that. Are you sick? No, really, are you sick? Listen, my friend, don't you ever, ever call my phone again. Do you understand?
Tó bá dùn kó pẹ́, tó bá dùn kó pẹ́, ìkòkò tó bá ti fọ́ kò ṣe é tó padà o. It's irreparable. Ìkòkò tó bá ti fọ́ kò ṣe é tó padà o. It's irreparable. Àṣìṣe ńlá ó lè sọlé tó láyọ̀ dílé tó korò. Àṣìṣe ńlá ó lè sọlé tó lóyin dílé tó korò. Àṣìṣe ńlá ó lè sọ̀lú tó lóyin dìlú àhòrò. Ìkòkò ló bá ti fọ́ kò ṣe é tó padà o. It's irreparable. Ìkòkò tó bá ti fọ́ kò ṣe é tó padà o. It's irreparable.
Madam, ẹ má bínú o. Ọkọ yín ńkọ́?
Doctor, èèyàn ńlá lẹ bẹ̀rẹ̀ yẹn.
How do you mean?
Ẹ wo doctor, nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kẹ́ sọ fún mi. Ọkọ mi ò sí around, he's not around.
Well, with the results I have before me, ó jẹ́ ká mọ̀ pé ẹ ní ectopic pregnancy.
Ectopic what?
Ectopic pregnancy. And a máa need láti rí ọkọ yín ká lè sọ next step fún un.
Ẹ wo doctor, ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ ni? I mean, I'm saying that he's not around. He's not around.
Ọ̀rọ̀ yín yé mi. But I really don't know why tí ẹ fi pẹ́ tó yìí kẹ́ tó wá bẹ̀rẹ̀ antenatal, because you are 5 months gone already.
5 months gone where?
You're 5 months pregnant.
Oh my God. Oh my God. Doctor, did you say I'm 5 months pregnant?
Yes, from the results I have here with me. Ẹ má panic. It's something that could be handled. Ẹ má worry. Just let me talk to your husband, yeah? And we'll get it done. Can I have his number?
Yes.
Great.
His number. 090.
Okay, good.
222. 08.
Okay.
80.
Okay. All right. Ẹ fọkàn yín balẹ̀. You'll be fine, yeah?
Hello?
You're speaking with
Dr. Mrs. Olaiwola.
Yes, this is Folarin.
I am calling from Ronnie Hospital. Actually, sir, ìyàwó yín wà níbí pẹ̀lú wa and wọ́n sick. Wọ́n sick gan. And I might need attention yín, sir. And it's very important pé ẹ yọjú sí wa.
Well, doctor, I'm very busy right now. Bí a ti bá ṣe tán, mo lè yọjú sí yín.
Okay, sir, it's no problem, sir. But mo máa fẹ́ kẹ́ tètè yọjú sí wa ní kíákíá, sir. Kò ń ṣe nǹkan tá a máa fi falẹ̀ rẹpẹtẹ, sir.
Kò sí problem.
Okay, sir. Ẹ ṣé gan, sir. Have a nice day. Bye.
Can you imagine? Mo ń bọ̀.
Ẹ ti ń sunkún. You really don't have to. Mo ti bá wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti láwọn máa yọjú sí wa.
Okay.
Ẹ má bẹ̀rù.
Thank you.
Okay, nothing is going to happen to you under our watch. So smile for me.
Thank you.
Doctor, ó dà pé ohun tí mo ń sọ yìí ò yé yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ṣé ní gbogbo nǹkan tẹ́ bá nígbàgbọ́ nínú ẹ̀ mo fi ń bẹ̀ yín. Ẹ jẹ́ kí n sign kìíní. Ẹ jọ̀ọ́.
Mr. Banji.
Eh?
Ẹ jọ̀ọ́, kí ni relationship yín pẹ̀lú patient yìí?
Ah, a close gan, a close gan. Ṣé rí mummy ẹ̀ àti mummy mi, ọ̀rẹ́ gidi ni wọ́n.
Okay.
North náà jọ bí wa sí, cause gbogbo wa move ní, cause cantonment kan náà ni daddy mi àti daddy ẹ̀ ti jọ ń ṣiṣẹ́. So gbàtà dé sẹ́kọ̀ọ́, ibi láti lọ sí secondary school kan náà. Ìgbà tó lọ́n tún máa ṣe àtún lọ university kan náà. Ṣe èmi àti Bánkẹ́ close gan. Tó ní gbogbo tó wà nílẹ̀ yìí, èmi náà wà ní position láti ṣe kìíní. Ẹ jẹ́ kí n sign kẹ́ lọ bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ jọ̀ọ́.
Okay. Mr. Banji, from everything tẹ́ ti sọ kalẹ̀ yìí, mo rí nǹkan kan dì mú bẹ́ẹ̀. You are still not her husband.
Èmi kọ́ lọ́kọ ẹ̀. Ọ̀rọ̀ yín yé mi, ó yé mi, èmi kọ́ lọ́kọ ẹ̀. Àmọ́ èmi náà mo wà nípò tí mo lè ṣe irú nǹkan tọ́kọ ẹ̀ lè ṣe.
Mr. Banji, I am so sorry. Ẹ kì í ṣe ọkọ patient mi. You don't have any right whatsoever láti sign àwọn documents yìí. Ẹ̀yin kọ́ ni ọkọ wọn and I am answerable to the law.
Doctor, tó bá jẹ́ pé bí mo ṣe ṣàlàyé fún yín, ó yẹ kẹ́ ẹ ti rí pé we are more or less like families.
You are not family. I'm sorry. You are not. You are just a friend.
Doctor, kíní kíní ìkéré gan, kíní ìkéré gan.
Family friend yàtọ̀ sí.
Ṣebí máa kàn sign lásán ní kẹ̀dẹ̀ máa bẹ̀rẹ̀ nǹkan.
Ó kéré gan.
Mo súnmọ́, I close now. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ now, ẹ béèrè.
Mr. Banji, I am not going to entertain you anymore. Wow. I'm going to stop you from coming into my office. Ẹ dẹ̀ lè ní pé torí pé wà emotionally down kí n wá ní pé kẹtọ ọwọ́ bọ̀wé. What if her husband walks up tomorrow? What do you want me to say? I am so sorry. You cannot sign the papers. Excuse me. I'm sorry.
Doctor.
Ọ̀rẹ́, but ó ní pé dókítà pè ẹ́ láìpẹ́ yìí náà.
Yes, he did.
Ó ṣe lọ rí wọn kó gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Sure. Ṣé o ṣe wọ́n pé tó bá pé èèyàn ló sọ fún mi, ipò sọ̀rọ̀ tó ń sọ imagine ṣá. Kí n lọ síbẹ̀ láì ṣe bàbá ọmọ.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, a lè tó báyìí ká máa bára wa rìn ká má lè bára wa sọ̀rọ̀. But advice kò kọ́kọ́ lọ náà. Hear the doctor out. It might be something positive.
Me going there is like consenting that that's my child. Do you understand that?
I really understand. I really understand.
Tó bá tiẹ̀ ń pè mí lọ́dẹ̀, ṣé mi náà àpèrè mi lọ́dẹ̀ ni?
Just go and hear him out, Joe. Joe. Wọ́n dẹ̀ wá sọ pé òpè ni ló ń ṣọlá. Do you understand? Just go hear the doctor out first. Then we'll know what to do from there. Please. Please.
Ṣọ̀run jẹ́wọ́ ni o.
Joe, Joe, just go hear him out.
All right.
All right, cool then.
I'm just gonna hear them out, period.
That's all. Just get him out.
All right.
Kí ló ṣẹlẹ̀ náà, doctor? Irú ìwà wo lẹ ń wù yìí náà? Mo dẹ̀ ń sọ̀rọ̀ látẹ̀kọ́ ẹ̀ tí ẹ̀ sọ sí nǹkan tí mò ń sọ. Kí ló dé? Àní kẹ́ gbé mi wá, kẹ́ jẹ́ kí n sign. Tó bá dẹ̀ lé ní ẹ̀pọ̀ ọlọ́pàá wa kan ká máa ṣe a máa testify sí gbogbo kíni. Tẹ́ bá dẹ̀ ní recorder ni, ẹ mú recorder wa kẹ́ gbóhùn mi lẹ̀. Tó bá dẹ̀ jẹ́ kí ẹ jẹ́ kí n ṣe anything kọ́mọ ilé ìwà okay now.
Mr. Banji, mo understand yín.
Ẹ understand mi o. Tó bá yẹ pé ẹ understand mi ni, ẹ ti jẹ́ ká proceed pẹ̀lú kíní náà. Ah, mo dẹ̀ ń sọ látẹ̀kọ́, mo ń sọ fún ẹ tẹ jẹ́ ẹ kàn jókòó, ẹ tẹ sọ ẹ sọ anything, ẹ ti ẹ kẹ́ ẹ bọ́dà. Nǹkan kan gbọ́dọ̀ ṣe Bánkẹ́ o.
Okay, kò sí problem. I'll dance to your tune.
Please, we're taking too much time and this is inappropriate.
It's okay. It's okay, Mr. Banji. Let's go.
Tí o bá deserve láti wá bí ànígbọ́n wọn ní gbé wá síbí now.
No problem.
Hello? Doctor, good afternoon. Lose her? Ẹ wo doctor, mo ń drive lọ́wọ́. Tí bá sọ̀kalẹ̀ máa pè ń padà. Ṣé gbọ́? All right. Ṣọ́rọ̀ yìí le tó yẹn ni? 6 months. Ha, gbà mí. I need to act fast.
Doctor, kí lẹ tún ló ṣe? Kí ló tún ṣe? Bánkẹ́, kí ló ṣe?
Mr. Banji, I tried everything humanly possible.
Hey, doctor, don't start with me o. Don't even start. Ẹ má tó tẹ bá ti fẹ́ break any bad news, ẹ má fi hàn látìtú, lẹ má tẹ́wọ́, lẹ má ṣe. Kí ló ṣe?
Mo mọ̀ pé ẹ wà attached sí patient mi gan, but.
Bánkẹ́ ò mí, kò mí mọ̀ náà. Kí ló ṣe?
I'm sorry, we lost her.
Doctor. No, you cannot do that.
It's not me.
Your job is to resuscitate life. That is your job, and that's exactly what you should do. Come in now.
I can only try, mister. And I did try my best.
Okay.
Doctor, oh, I don't have to be here.
You.
Hey. You've killed her.
What?
You've killed her, Folarin. Folarin, you've killed her.
What's happening?
What did she do to you? Kí ló ṣe fún ẹ? Tó lẹ́mí dáríjì Fọlárin. Ṣé bí mo wá sílé mo wá bẹ́ẹ̀ wá mo ti pa?
Doctor.
Ó ti pa ọ́. Ó ti pa. Ó ti pa ó dẹ̀ máa gbé.
I tried my best.
Ó máa gbé. Ẹ má dá sí o. Wá gbé. Òun ló pa. Mo pè ẹ́ ò dáhùn. Fọlárin. Fọlárin. À ń ṣe Ọlọ́run dáríjì wá. Mo wá sílé, mo wá bá ẹ, mo wá bẹ̀ ẹ́, mo wá bẹ̀ ẹ́, mo ṣe gbogbo nǹkan máa wá ó ti tó ti pa.
Mi mọ̀.
Òun ni ẹ̀kọ́ mi máa wà kí ọ̀rí mọ̀.
Was this serious?
Fọlárin wá pa mí.
Doctor, what's wrong with Wake up now, wake up.
Fọlárin wá pa mí.
I begged you. I kept calling.
Bánkẹ́!
I did everything.
What's wrong with her now?
Bánkẹ́!
I did my best. I'm sorry. Pè just come and sign. Just
I didn't know. I did not know now.
Má pa mí!
Ẹ̀gbọ́n mi, mo kò sí
Fọlárin, wá pa mí!
Excuse me.
Oya.
This is unacceptable.
Oya bẹ́ẹ̀. Doctor, ẹ má dá sí nǹkan tí ó kàn yín o. Ẹ má dá sí nǹkan tí ó kàn yín o.
I understand you.
Fọlárin gbé. Fọlárin gbé. Níbí. O máa gbé o. O máa gbé. Wàá gbé. Wàá gbé. Wàá gbé.
You You can't keep
Wàá gbé. Wàá gbé.
Àṣìṣe ńlá ó lè sọlé tó lóyin ilé tó korò. Àṣìṣe ńlá ó lè sọ̀lú tó lóyin dìlú àhòrò. Ìkòkò ló bá ti fọ́, kò ṣeé tó padà o. It's irreparable. Ìkòkò tó bá ti fọ́, kò ṣeé tó padà o. It's irreparable.
Love is beautiful. I can see it each time I look at you. I am here. And I think life is wonderful. Oh, mule ayé mi. Oh, Miami do. Oh, Miami. But I kì í ṣe áńgẹ́lì. So sometimes we make mistakes. But then mistakes means we are trying. Ṣùgbọ́n tá a bá wọnú ọkàn wa o, sometimes we can even relate the reasons for our mistakes. Sometimes it's all about what their heart feels. Now we cannot even hold back. Èrò ọkàn could lead us astray. Sùúrù ló gbà ó, onísùúrù ló lóhùn gbogbo. Love is forgiveness. Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu ó buyọ̀ sí o. Ìlẹ̀kẹ̀ mọ́jọ́ sílé. Ìlẹ̀kẹ̀ mọ́jọ́ sóde. Ibi kan ṣá nílẹ̀kẹ̀ yìí máa já sí. But nínú pa sùúrù. If only we could love enough, then we would forgive easily. And then move on with life and make things beautiful again. I know me, you need I know. That's alone, I fi my fall. But now, ìbínú fọ́pọ̀ mọ́yọ̀, and everything is gone. Àìlàtúnṣe, àìlàtúnṣe, we can repair. So where do I turn to? To the left where nothing is right, or to the